Tílé ayé bá ń gbé wa sáré lóòótọ́, kí ló dé tá a fi mọ̀ pé ó ń gbé wa sáré? Mo ti dáhùn ìbéèrè yìí nínú fọ́nrán wa kan ìṣáájú. Ẹ wojú ewé wa láti wo fọ́nrán náà, ẹ sì tún lè wo abala àríwísí fún atọ́ka ayélujára tí yóò máa gbé yín lọ síbi fọ́nrán ọ̀hún. Àmọ́ ṣá o, bábára òfurufú ńlá kan bá kọlu ilé ayé lákọ tó sì yí eré ilé ayé padà, ìgbà náà lèèyàn ó mọ̀ lára pé ilé ayé ń sáré. Àpẹẹrẹ kékeré lásán leléyìí tẹ̀ ń rí nínú fọ́nrán tá a fi ń ṣàpèjúwe yìí. Ìjàmbá tí yóò tara irúfẹ́ ìkọlù bẹ́ẹ̀ yọ kò ṣeé fẹnu ròyìn. Àdúrà kan tí mo fẹ́ fi káàdì fọ́nrán yìí ńlẹ̀ ni pé Ọlọ́run ò ní jẹ́ á mọ̀ lára pé ilé ayé ń gbé wa sáré. Torí tá a bá fi lè mọ̀ lára pé ilé ayé ń gbé wa sáré, ilé ayé ti lásídẹ̀ǹtì nìyẹn. Ìtumọ̀ èyí sì ni pé nǹkan ti dàrú kọjá àlà lórí ilé ayé tí gbogbo wa ń gbé.